Ìgbà tẹ ní wọ́n fi odidi 30 years ó fi ń condemn ẹ̀sìn ẹlẹ́sìn, ṣe báwọn tó jẹ́ pastors, àwọn tó jẹ́ Christianity yẹn náà ló ń bá fún ìrànlọ́wọ́.
Ah ah, kai.
Ẹ hold on, èmi ni wọ́n béèrè lọ́wọ́ ẹ.
Ẹ mú proof, ẹ mú proof tó ti lọ bá fún ọ̀rọ̀ lọ́wọ́ ẹyọ kan jáde.
Ẹ lé ẹ my MC ẹ
Ọ̀rọ̀ tẹ́ bá máa sọ bí tẹ́ bá ti lé ní proof, máa já yín bọ́ ni o.
Bọ̀dá, ẹ hold on.
Kò sọ̀rọ̀ wọ́n ní pé ẹ listen, ẹ
Ibi tẹ́ wà yìí, ọ̀rọ̀ pẹ̀lẹ́rìí ni o.
Ẹ hold on.
listen náà, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ náà, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ẹ hold on, sir.
Ṣe bí question mo béèrè.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, mo ń gbọ́. Ẹ máa dáhùn.
Àwọn nísìn most the church mi tó máa sọ pé wọ́n convert sí mosque, ṣé àwọn pastors yẹn, ìgbà tó ṣe pé ṣé wọn ṣáà force wọn pé túláàsì túláàsì?
Àfa RNG nìyẹn, RNG ni, RNG miracle ni, kò sóòótọ́ ń bẹ̀, RNG ni gbogbo ẹ̀. Ó ti
Ẹ rò bẹ́ẹ̀.
Ṣé mo jẹ́ mugun ni? Mo ní mo jọ látàrí ṣúnẹ́kan, RNG ni, ẹ gbàgbé level.
Ẹ hold on. Mo fẹ́ béèrè, bọ̀dá, ẹ hold on, mo fẹ́ béèrè kan lọ́wọ́ àǹtí.
Ṣé o máa tó lọ ń gba Islam ṣe rò pé gbogbo wọn lóòótọ́ ni wọ́n lọ ń gba Islam?
Ẹ hold on sir, Èmi ni wọ́n bá sọ̀rọ̀. Ẹ ló mọ̀, ṣé mo lè bí lọ́rọ̀ mọ̀?
Yes sir, mo wà pẹ̀lú yín.
Níṣẹ̀ṣe àti mùsùlùmí àti church, èwo lẹ mọ̀ pé ó gba Nàìjíríà kan sí lọ́wọ́ ẹ̀?
Ah, tẹ́mi bá fi ojú ti tèmi wò ó, traditional ni.
Kí ló kọ̀ sí ẹ̀?
Ìṣẹ̀ṣe. Nǹkan tó kàn sẹ́ni ni pé ṣé mọ̀ pé most Nigeria
Torí pé àwọn yẹn ń sòótọ́, wọ́n ń sòótọ́ ni.
Ẹ hold on.
Oh, it's not about òótọ́, ẹ̀sìn tó fi bí gbogbo wa ní.
Queen ní sùúrù, Queen Queen ní sùúrù, jẹ́ kó máa kékeré méjì sọ̀rọ̀. Queen, jọ, fọlọ́ǹbẹ̀, jọ jọ.
Mo ń gbọ́ yín mọ̀.
Ẹ̀sìn tó fi bí gbogbo wa ní, ẹ̀sìn ibẹ̀ ní everybody ti jáde. Ìgbà tó kàn ya ni kálukú kàn ń divert lọ bí tó wù. Everybody wa la mọ̀ pé traditional ẹ̀sìn àbáláyé ni. Mrs Queen sọ yìí pé wọ́n ń sòótọ́. Ṣé most àwọn ẹlẹ́sìn àbáláyé yẹn ló ń sòótọ́ ni? Onírọ́ ti pọ̀ jù nínú wọn náà, tó ṣe pé ní Christianity irọ́ wà, Muslim náà irọ́ ti pọ̀ jù fún wọn. Gbogbo wọn ní ìsìnkú jẹ́ káyé yìí ká tiẹ̀ ká mọ nǹkan tó wà ní life yìí mọ́. Nǹkan tí mò ń bi ọkù Túndé ni wípé ṣé àwọn tí wọ́n lọ sí tán wà ní church àtàwọn pastors táwọn tó ń convert sí Muslim, ṣé Mallam Adépọ̀jù ṣó force wọn ni? That is my own question. Ẹ̀ dẹ̀ down ẹni wọ́n fọmú dọ́ọ̀jì ẹ̀.
Mo fẹ́ dáhùn.
Ok.
Ẹ ṣe yẹn pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ bèrè yẹn. Wọn ò force wọn because ẹni tí
Ẹ jọ̀wọ́, Mr. Tunde, a máa pa comment sìn tẹ́ bá lè bá pa tap family wọ 150K. Ẹ jọ, a lè tán comment torí pé a pọ̀ jù báyìí lọ. Ẹ jọ̀ọ́, ẹ mọ̀ pé wọ́n ń flag wa lójoojúmọ́, àwa náà dẹ̀ lè gbà fún wọn. Ẹ máa sọ̀rọ̀ yín lọ sà.
Yes sir, ẹ ṣe gan. Ṣé ẹ rí mọ̀? Gẹ́gẹ́ ìbéèrè tẹ́ béèrè lọ́wọ́ mi, ẹ mọ̀ pé ọjà irọ́ ó máa ń síra kún gbẹ̀dà díẹ̀ tó máa padà jò ni. Àwọn tó kọ̀ váìtì yẹn, ojú ló kán wọn bẹ̀ tí wọ́n mọ̀ pé irọ́ ni wọ́n máa bá ń bẹ̀. Ẹ béèrè mímọ̀.
Ojú ló ń kán wọn, wọn ò mọ̀ pé irọ́ náà máa bá ń bẹ̀.
Irọ́ ni wọ́n máa bá ń bẹ̀.
Mo ní question, ẹ má bínú. Ẹ alájà.
Queen ní sùúrù, Queen, fìyàn méjì lẹ́nu ọjọ́, mo fọlọ́ǹbẹ̀, jẹ́ kó ìsọ, jẹ́ kó sẹ́tù náà. Queen, jọ, mo fọlọ́ǹbẹ̀, jọ.
Àǹtí mi, ẹ bá mi sọ̀rọ̀. Ojú ló kán wọn, wọn mọ̀ pé irọ́ ni wọ́n máa bá ń bẹ̀.
Mr. Tunde.
Mọ́.
Ṣé ẹ̀yin mọ̀ yìí pé most àwọn ọmọ tó wà ní church now, Muslim ni gbogbo wọn? Most wọn, ká má sọ pé gbogbo wọn, most wọn Muslim ni wọn.
God bless you.
Yes, ẹ right bẹ́ẹ̀, kò sóòótọ́ mẹ́ ló jẹ́ pọ́n kúrò mẹ́.
Why tẹ́ fi rò pé kò sóhun tó bẹ́ẹ̀ tó fi jẹ́ kán kúrò? Ẹ jẹ́ kí n sọ fact méjì kan fún yín tí mo fẹ́ kẹ́ mú dání.
Mo ń bọ̀, ẹ hold on, ẹ hold on, ẹ má sọ̀rọ̀ mọ́, ẹ má sọ̀rọ̀ mọ́. Wọ́n gbé topic kan jáde sí, wọ́n ní àwọn èèyàn yín kí wọ́n kà á, wọ́n rí kà, wọ́n sọ dìjà. Ẹ̀gbọ́n mẹ́mà, ọjà ẹ̀rọ nìyẹn, ibi tí mò ń lọ nìyẹn. Wọ́n gbé topic yẹn síta pé kí wọ́n kà á, eléyìí tó máa fi kà á èpè ni, tí ò yẹ kó rí bẹ́ẹ̀.
Ma ẹ mọ̀ nǹkan tó fà á ni wípé tí a bá create irú nǹkan tí MC create yìí nísìn, tó wá yẹ pé Muslim ló hold ẹ̀, ló jẹ́ host níbẹ̀, ṣe mọ̀ pé any Christian tó bá wọlé kò lè ní point? Bẹ́ẹ̀ ló ṣe jẹ́ níbí báyìí tẹ́ fi jẹ́ káwa náà ní point. Ṣe understand?
Ẹ ṣé gan. Ẹ ṣé gan. Ṣebí kì í ṣe bọ̀dá ẹ ló kọ kinní yẹn? Ṣebí kì í ṣe Ọbaṣọlá ló kọ? Ṣèbéde wọn ni wọ́n fi kọ́? Ṣèbó lóyọdún tó ti fi kọ́? Ah, wọ́n kẹ
Ẹ because ṣe rí Quran, ibi tẹ́ bá fẹ́ tú lọ ló máa lọ. Ayé alukoran, ibi tí ẹ bá fẹ́ tú lọ òun lẹ máa tú sí.
tó lábùjá ni, tó lábùjá ni.
Ok, for example, nísìnyí báyìí, tíyẹn kan bá sọ fún yín pé anakumulai àní àyìn ló sì yẹ kó wí àyìn nàkúmọ̀láì ni anakumulai ní sọ Ọlọ́run pa yín lẹ́sẹ̀kẹsẹ̀, àyìn nàkúmọ̀láì, Ọlọ́run járe yín pẹ́.
Ẹ má bínú, ẹ dákun, ẹ má bínú torí ọlẹ́mi mo mú ti mo yìí tẹ ẹjọ́ tí ò nítumọ̀. Ẹ dákun, ẹ bá wa gbé Kúránì yẹn jáde káfa kí alájà lè kán dẹ̀ bá wa tú.
Ní láìkí ẹjọ́.
Lójú ẹsẹ̀.
Èmi tiẹ̀ fẹ́ béèrè lọ́wọ́ wọn tẹ́lẹ̀, but Ọbaṣọlá ẹ̀ àtẹ́sí wọn.
No. Jẹ́ kí wọ́n gbé Ẹ hold on, ẹ hold on sir, ẹ jẹ́ kí wọ́n gbé síta káǹtì yìí tú lójú ẹsẹ̀ ń sìn. Káwọn tú síbi tó yé wọn sí.
Ṣé MC wà ń bẹ̀?
MC.
MC ti lọ lá píópíó.
Àwọn lá píópíó. Àwọn àfáà tí ò mọ kéwú ló máa wá jiyàn jù, nǹkan tó máa ń bí mi nínú.
Ẹ̀yin ẹ hold on, ẹ hold on ma. Ẹ gbé síta ń sìn káǹtì yìí kà á kó túmọ̀ ẹ̀ síbi tó bá túmọ̀ ẹ̀ sí àwọn tó wà bẹ́ẹ̀ wọn ò gànà.
MC bọ́dà ń lọ.
Ọbaṣọlá Ọbaṣọlá, ẹjọ́ ẹ jẹ́ ẹ̀rọ
Kí ló ṣẹlẹ̀? Mo ṣe dé ní òsín bí.
Wọ́n ní kẹ́ bá wa gbé kéwú sí kura ẹ̀.
Ọ̀ya ẹ bá wa gbé ẹ bá wa
Kí ṣé kí ó ra kí ni?
Ẹ Quran tẹ gbé tán kù ń bẹ̀ yẹn, Quran 489 yẹn. So kí alájà rárá rárá.
Àǹtí.
So kálájà mi mẹ̀mí ètò àwọn ẹjọ́.
Mrs Queen, mi ò ní kà á, kò nídìí kí n kà á because ẹ ti mọ bí tẹ fẹ́ sọ àlùkùránì yẹn sí already.
Ah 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 Alájà.
Máa la fẹ́ tu ẹkọ̀ ká ní àní àfẹ́ tu.
Alájà.
Ẹ̀yin náà lè máa tu, ẹ má wọrí.
Alájà. Ẹ kà ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ kà ẹ kà ẹ yẹ wọn tó.
Bí tẹ bá tún sí ẹ máa tẹ̀lé yín, ẹ máa gbà.
There is no Muslim in this group now. Gbogbo yín ní.
Queen, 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 dákẹ́ náà. Queen, dákẹ́, fi wọ́n lẹ̀ náà.
Ọ̀ wọ́n bá mi sọ̀rọ̀ ní náà, wọ́n bá mi sọ̀rọ̀, màá ṣáà reply wọn.
Mo fọlọ́run bẹ́ẹ̀ náà. Jọ Yóò fi wọ́n lẹ̀, Queen, jẹ́ kí jọ́kọ́ máa bá wọn fà á, fi wọ́n lẹ̀ jọ.
Àǹtí mi. Àǹtí mi.
Ó máa dàgbà à ń darúkọ bò yóò ti yé, fi wọ́n lẹ̀
Ájà.
Ẹ bá wa tan comment section, ẹ
jọ.
Ájà.
bá wa tan comment section.
Náà mo wà pẹ̀lú yín.
Hello ma. Ẹ kà á ibi tẹ bá fẹ́ tu sí ẹ kà á.
Comment ẹ bá wa.
Ṣe Mr.
À ń gbogbo wa.
Dele, kò nídìí kí n kà, even Quran tó gbé wá ẹsẹ̀ translation yẹn ti wà ń bí already. Bí màá ti pé ẹ kàn mọ ẹ ti mọ̀ already, ẹ kàn tó wá fẹ́ tún gbọ́.
Ok, ṣé òótọ́ ni? Ẹ ṣé òótọ́ ni àbí irọ́ ni?
Ó tó ní kò sí rọ́ńbẹ́ already, ó ti tó ní ara Quran ò ń ṣe rọ̀.
Ó ti tán, ẹ ṣé gan.
Ẹ̀yin ẹni sùúrù.
Ẹ ṣé gan, ó ti tán, ó ti tán.
Ẹni sùúrù.
Ẹnìkan ló ń fẹ́ ẹ̀pù wọn sálẹ̀.
Lọ́dọ̀ tèmi.
Ìyẹn Mr. Ọlákè yẹn. Mr.
Lọ́dọ̀ tèmi.
Ọlátúndé, ẹjọ ẹ jẹ́ kí n lo àyè yẹn, ìyẹn àti Mr.
Alájà lọ́dọ̀ tèmi.
No, Mr. Ọlátúndé máa gbé wọn lé padà. Mr. Adéifá máa gbé wọn padà, Adébáyọ̀.
Lọ́dọ̀ tèmi.
Ẹ jọ̀ọ́, jẹ́ kí n lo space yẹn.
Alájà ẹ̀ mọ Kùránì pa. Torí níta ń sọ fún wa tẹ́lẹ̀ tá a fi ní kẹ́gbẹ́ Kùránì wáyé náà ni wípé ẹni wọ́n máa tú Kùránì yẹn síbi tó wù wọ́n tó tẹ́ wọn lọ́rùn. Bá a ṣe wá
Kálẹ̀ ọ̀gá wa o.
Ọba
Ọ̀gá wa, ẹ kálẹ̀ o.
ẹni sùúrù ẹni á
Ah, Ọbaṣọlá, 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 ẹ̀ mute.
ọba.
Yes sir.
Àná tí mo share live sí yín, torí ẹni tí mo share live sí yín ni aṣubú náà láì kò parọ́ rí wàláì, ó sọ tó tọrọ ó tún ṣe mọ́.
Ah ọ̀rẹ́ mi là.
Ọbaṣọlá.
Ẹ mọ́ra àbí?
Ah, dáadáa.
Ẹ̀yà ẹ̀ wàláì
Ah.
Bàbá mi, ẹ kálẹ́.
wàláì ọ̀dẹ parọ́ fún wa lánàá.
Ah, no, no, no. Ọlọ́run ní parọ́. Ah, no, ọmọ Yorùbá tàtà ni wọ́n.
Ní wọ́n máa bóyá wọ́n parọ́ lẹ́kọ̀ọ̀kan, wọn parọ́ lánàá, bóyá wọn níbi tó fẹ́ yí tàná yẹn sí.
Ìwọ ọmọ Yorùbá.
MC. Ẹ
Èmi máa ń sòótọ́ ni, èmi máa ń la máa ń sojú abẹ́ kò ní ẹ lè pa mí. Ọ, ìgbà tí ajá náà sì Saheed Shittu wá bí lé ní òun kan sá lọ ni kò lè dúró.
Ẹ kò sẹ́ni tí ò lè parọ́ bọ̀.
Ustaz Jamiu ti wá síbí.
Ẹ̀gbọ́n, kò sẹ́ni tí ò lè parọ́ bọ̀, irọ́ bíi kíni nítorí kíni yẹn ni.
Irọ́ bíi kéwú àfa ẹ bá wa kàǹkan tó wà níbí àṣùbùnúlà, ẹ bá wa kéwú ẹ̀kẹ́tù.
Kíni yẹn.
Sálámù alaykum, ẹ bá wa tu, ẹ má bínú.
Wàdú Ọbaṣọlá ṣe é fún mi yànda kí n kà.
Ọ̀yá ọ̀yá bàbá wa.
Bismillah. Waddu law takfuruna kama kafaru fatakununa sawaha. So wàdú ó náà ni pé a tún sí wúdù náà ni bọ̀ ká tún sí pé wọ́n fẹ́ waddu law takfuruna kama kafaru. Wọ́n fẹ́ kẹ́ ẹ́ ń tà wọ́n gẹ́gẹ́ bí wọ́n ṣe ẹ́ ń ta yín. Fatakununa sawaha, kẹ́ lè bá ṣe déédéé. Fala tattakhidhu minhum awliya, ẹ bá gbára lẹ́nu kankan nù wọn. So hatta yuhajiruna fi sabilillah, títí tí wọ́n fi sọ pé àwọn fi hatta yuhajiru fi sabilillah, títí táwọn ok, títí wọ́n fi sọ pé àwọn fi ojú ọ̀nà Allah sílẹ̀. Fa in tawallaw, tá máa láwọn ò ṣe mọ́, fakhudhuhum, ẹ dì wọ́n mú, waqtuluhum haythu wajadtuhum, ẹ pa wọ́n ní gbogbo ibi tẹ́ bá ti rí wọn. Wala tattakhidhu minhum waliya, ẹ má mú wọn lẹ́ni tẹ́lọ̀ fi nǹkan pamọ́ sí lọ́wọ́ àbí ọ̀rẹ́ ayò, wala nasira, ẹ dẹ̀ má gbára lé wọn.
No need. We suspend the water till tomorrow.
Ìwáyìn.
So now Ọbaṣọlá, Ó yẹ bá mi engage Àlímọ́tù ká lè free wọn tó láwọn tó wà sáré tó fẹ́ wọlé. Àlímọ́tù wọlé ti gbọ́ tó ti kà yẹn.
Ṣé ti rí nísìn alájà Halima sẹ́rí pẹ́yìn lẹ̀ mọ Kùránì tó tẹ́ bá ka Kùránì ní ẹ no, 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 ẹ ní sọ wípé ìtumọ̀ rẹ̀ ló ti wà ń bẹ̀ yẹn. Ẹ ká jáde, ẹ sọ tiyín tó wà ń bẹ̀. Tó bá jó titọ́ ni mo ní wàhálà ìtàlá, mo nígbàgbọ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ń bí òun pátá náà ni wọ́n gbà pé àtòtọ́ lẹ̀ ń sọ, torí translate ti wà ń bẹ̀. Ìdí nìyẹn tó fi já sí pé a kì í gbà fún àwọn ẹlòmíì láti manipulate tó bá ti ń bẹ níbẹ̀. So tẹ bá fẹ́ jẹ́ kí wọ́n lọ gbé wá ni wọ́n gbé wá. Àyà Kùránì náà máa yọ láàárín nígbà tó ń bọ̀rọ̀ lọ sí Muhammadu Rasulullah. So ṣèbíbì kan ó sì ń bọ̀rọ̀ lọ, ṣèbáyà kan ní ń bọ̀ tẹ́lẹ̀ kó tó di kó débẹ̀ yẹn. Kí ló dé tà ń sọ fún wa pé kí wọ́n lọ máa ká láti ibi tí ń bọ̀ kó tó di kó débi tó dé yẹn? Nígbà tí ń bọ̀rọ̀ bọ̀ tó débi ọ̀rọ̀ Ìsá, ó sọ̀rọ̀ sánrán, ọ̀dẹ̀ bá tiẹ̀ lọ. Tó ìgbà míì máa bẹ̀tẹ̀ pé ayé ò ní níbi kankan títí ń bọ̀, ayé náà níbi títí ń bọ̀ o, ó dẹ̀ níbi tó parí sí o. Bọ̀ ibi táwa fẹ́ lò náà nínú rẹ̀ yẹn náà, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ padà lọ síbi títí ń bọ̀ yẹn, bẹ́ẹ̀ padà síbi tó parí sí, ojú kan tá à ń sọ yìí náà, iná sì ni ọ̀rọ̀ tó dá àwa ń sọ náà ni pé humanity dà nínú àyà Kùránì yìí. Kí ni humanity tó wà ń bẹ̀? Kí wọ́n lọ pààyàn nítorí pé lóun fi Islam kalẹ̀.
Kò sí, kò sí. Alájà náà gbà pé kò sí.
Ṣé mo lè béèrè question? Ẹ má bínú.
À ń gbọ́ yín.
Ok, nǹkan tí ẹ̀ ń try láti ṣe, ok, ṣé humanity lẹ́yìn ń jà fún nísìnyí báyìí?
Nǹkan méjì là ń jà fún.
Àkọ́kọ́.
Àkọ́kọ́ náà ni wípé lọ́dọ̀ tèmi o, mi máa tẹ́lu mi o, lọ́dọ̀ tèmi o, priority àti popularity Islam bó ṣe pọ̀ tó yẹn, ó wù mí kíkiní yẹn kó reduce nílẹ̀ Yorùbá. Ẹlẹ́ẹ̀kejì, kí ojú àwọn ènìyàn là ṣe wípé kíní yìí ẹ̀sìn ẹlẹ́sìn ní tí ó kàn wá là ń dá sí. Àwọn ò value tí ń bẹ nílẹ̀ tí ẹ̀yin lẹ́ ń value tí ń bẹ nílẹ̀ tiwọn. Wọn ní benefit kan tí wọ́n ṣe fún yín nílẹ̀ ní Nàìjíríà yìí lẹ́yìn kan fún yín mọ́sálásí. Ẹ̀yin náà kó millions, ẹ̀yin náà kó millions of naira lọ sí lọ country tiwọn, wọ́n then develop country tiwọn in the name of religion. Tá a bá wá continue kínní yìí, ẹ wá wo bí ilẹ̀ wa ìpínlẹ̀ máa da sálẹ̀ padà lọ. Ẹ wá dúró ní ẹ wá wo ẹ wá wo.
Tó bá ti interpret àyà yẹn, tí wọ́n bá reinterpret àyà yẹn, ó máa wúlò fún wa.
Ẹ má bínú. So ẹ wá wo ibi tí kinní yìí ti ń bọ̀, ẹ wá wo ibi tí kinní yìí ń lọ. So àwọn náà benefit kinní yìí, àwa ò ní benefit kankan bẹ́ẹ̀. A kàn ń bá wọn pọ́n àwọn òòṣà eré ìdílé tiwọn, mílì wọn. Ẹ wá wò nílẹ̀ wa nísìn, tí àwọn àfa bá wa fẹ́ sọ̀rọ̀ dáadáa, nígbà náà wọ́n máa mú Umar, nígbà náà wọ́n máa mú Abubakar, nígbà náà wọ́n máa mú Ali. Wọn wá rí nǹkan dáadáa kan sọ nílẹ̀ Yorùbá. Bọ̀tán bá ti fẹ́ sọ̀rọ̀ tí ò da, wọ́n wàá máa bọ́ sílẹ̀ Yorùbá. Ṣe bẹ́ẹ̀ rí ní tó gùn ṣe, ṣe bẹ́ẹ̀ rí ní tí kinní kan ṣe, sáàárín nǹkan tó dáa nílẹ̀ wa ni. So that means kinní yẹn ti kó wa ní brain ọpọlọ. Ó jẹ́ ká máa disvalue tí ń bẹ nílẹ̀ tiwa, ká máa pọ́n tilẹ̀ onílẹ̀ lé táwọn yẹn ọ̀dẹ̀ lè gbà kẹ́ fẹ́ ọmọ wọn. Ẹ mú jáde níbi tí ẹ ti sọ tẹ́ ẹ ti lè rí i pé àáfàá lélẹ́yìí o, ọlọ́ọ̀fẹ́ ọmọ Lárúbáwá, ó yẹ jẹ́ ẹ jẹ́ ká lọ láti ilẹ̀ wa o, ẹ já lọ lú wọn o,
Àbáfà tó ní stay in Saudi lọ́wọ́.
Ẹ kí lẹ gbé sà?
Mo ní àbáfà tó ní stay Saudi lọ́wọ́, permanent stay Saudi.
Àbáfà tí wọ́n tiẹ̀ wá fún ní stay ní Saudi wípé à ọ̀dà kò ti bá wa ṣe o, ó yá máa gbé bí. Só ti yé nìsín, àbáwọn tiẹ̀ náà wá wá kí Saudi tiẹ̀ wá kóra wọn kán kóra wọn lẹ́sẹ̀lẹ́sẹ̀, ẹja lọ Nàìjíríà o, má ṣe lẹ́sìn tí wọ́n nígbàgbọ́ nínú rẹ̀, má ṣe lẹ́sìn tó tí wọ́n nígbàgbọ́ tí wọ́n sì ń pariwo aláì, ẹja tiẹ̀ lọ wò nínú ọmọ wọn ká tiẹ̀ fẹ́ láyé lárúbáwò nífẹ̀ẹ́ yín.
Fat.
Wọn sì fẹ́ jẹ́ kẹ́ dà papọ̀ mọ́ àwọn wáì táwa wa ń rí a sì dandan dandan lárúbáwá yìí ni lárúbáwá la kà pé èèyàn gidi lọ́dọ̀ tí nígbà bá ti wọ́n lè yàn tó ní tá a fi fẹ́ rí òfin yẹn nílẹ̀ wa nìyẹn.
Naam. Ọba. Yes ma. Ọba, ẹ mọ̀kọ́ tí mo fẹ́ sọ, ṣe rí fault humanity yẹn? Ṣe mọ̀ pé kò ń ṣe fault àwọn alfaz, àwọn Muslim? Ṣe rí ọ̀rọ̀ yẹn, ó wọ́ wá látọ̀dọ̀ àwọn government. For example, nísìnyí báyìí, ṣe mọ̀ pé tẹ bá wà ní Saudi, ẹ lè ṣe anyhow, bọ̀ ní Nàìjíríà wa yìí, àyè gbajá, ó gba ẹran. Most àwọn àfáà wa yẹn, àyè gbà wọ́n, pastors àyè gbà wọ́n, àwọn aláwo àyè gbà wọ́n. Tó bá jẹ́ sí pé ètò wà fún everything, Pé ó ní nǹkan tí àáfàá gbọ́dọ̀ sọ̀rọ̀ tí kò gbọ́dọ̀ sọ̀rọ̀ tayọ àlà.
Alájà, nǹkan tí Ọbaṣọlá ń sọ kọ́ ẹ̀ ń sọ.
Wọ́n sọ kọ́lẹ̀ ń sọ.
Nǹkan tó ń try sọ nísìnyí pé à ń kówó ribiribi lọ sí Saudi. Ṣebí torí pé
Ẹ bá mi gbé ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ bá mi gbé Quran 30 kò tẹ́lẹ̀ yẹn náà, Quran 5:33 yẹn, ẹ tó bá ń gbé wá kátàrí ṣàlàyé fún Alájà Halima. Ní tí mo fẹ́ fàyọ fún yín, mo fẹ́ jẹ́ kẹ́ make point yẹn jáde o.
Ok.
Àyà Quran tí wọ́n kà yẹn ni wọ́n ń sọ̀rọ̀ ń pa pé
Quran five thirty three Quran 5:33. Rárá, eléyìí náà sì wúlò náà, eléyìí náà sì wúlò, but ẹ jẹ́ ká lọ sí Quran.
Ọba.
Ẹ̀hẹ̀, ó yẹ, ẹ jẹ́ ká lọ eléyìí. Ẹ wo kíní, ẹ wo àyà yìí. Ó ní fàìsàn sàlá àṣìwòrò lòwòrò fákìtùlù lè mùṣírìkìn. Tó sùn àwọn oṣù ọ̀wọ̀ kọ̀ọ̀kan ni wọ́n máa ń pè bẹ́ẹ̀. Ó láwọn oṣù ọ̀wọ̀ kan tó yẹ kí oṣù èèwọ̀ járe, oṣù èèwọ̀ wọ́n sọ pé ẹ gbọ́dọ̀ ṣe nǹkan báyìí, ẹ gbọ́dọ̀ ṣe nǹkan báyìí. Àwọn oṣù èèwọ̀ yẹn ń bẹ. Ó wá ní fákìtì ló lè mùṣírìkìn, ẹ lọ máa pa gbogbo àwọn olùṣẹbọ. Humanity dà ń bẹ̀ yẹn, máa pa wọ́n. Àwọn tí Kùránì sọ fún yín pé kẹ́ ẹ lọ máa pa wọ́n, ta ló ṣẹ̀dá tiwọn? Táwọn jábọ́ láti ibì kan ni.
Ẹ̀hẹ́n, kí ló dé tó ní ká pa wọ́n?
Kí ló dé tó ní ká pa wọ́n?
Kí ló dé?
Ẹlẹ́ẹ̀kejì nínú rẹ̀, tó bá mọ̀ pé òun ò nídìí wọn, òun ò nídìí wọn mọ́ lórí ilẹ̀ lẹ̀, kí ló dé tí ò jẹ́ kán sùn kán má jí mọ́?
Allah.
Kí ló dé tí ò fa àìsàn kan ṣe wọ́n débi pé àìsàn yóò wá lágbára? Tó ti yé nìsín tó dá mi kíní yìí, kò sí humanity nínú
Ẹ òun leléyìí, Ọbaṣọlá.
Ó yá, ó yẹ jẹ́ ká tún lọ sí bíbí àyè náà. Ó ní ìnàmọ́ jasao ẹ̀san alẹ́dínà yuharibuna Allah, àwọn tí wọ́n ń ja Allah lógun, wa rasulahu, àti òjíṣẹ́ rẹ̀, wáyé sí àwọn fil ardi fasada, wọ́n ń balẹ̀ jẹ́, antu anyukọ́ tàlú ìrẹ̀ Muhammad lọ́ọ́ máa pa wọ́n, how you sọ́làbù, àbí kó máa kàn wọ́n, áwùtúkọ̀ tọ́ àhà ìdí hin, àbí kó máa gé ọwọ́ wọn, wàhálìjúlì hin, àti ní ìbátan ní ìpàṣípàyọ.
Ìyá yìí ti ń sunkún, Ọbaṣọlá ọ̀hún, ìyá yìí ń sunkún.
Wọn sunkún, wọn ń wúkọ́ ni. Ìwé ni sunkún, wọn ń wúkọ́ ni.
Wọ́n sunkún ni o, wọ́n sunkún ni o, wọ́n sunkún ni o.
Ọ̀rọ̀ tó wúkọ́ ẹ mú
Ìyá yẹn ń sunkún.
Ó ń sunkún ni, ó ń sunkún ni o.
Wọn sunkún fẹ́.
Wọ́n sunkún ní ọkọ̀ ṣe pé wọ́n wúkọ́.
Ẹdúró ta ni ẹ?
Ọ̀rọ̀ yẹn tàn tí wọn ni o.
Wọ́n ti jinlẹ̀ nínú kinní yẹn.
Ṣé wọ́n sunkún lóòótọ́ ni?
Àti bá jinlẹ̀ yẹn.
Ọlọ́run o.
Yes.
Ẹ bá mi lọ́jọ́. Alimu, Madam Alima.
Àti àlè máa yọ̀ mut. Ah.
Madam Alima, ẹ jọ̀ọ́, ẹ mute.
Ọbaṣọlá torí ó ti lọ.
Ẹ mọ̀ pọ́rọ̀, ẹ mọ̀ pọ́rọ̀ tá a sọ lẹ́ẹ̀kan yẹn, ẹ mọ̀ tó ṣe sunkún, ẹ mọ̀ máa sọ díẹ̀ fún yín. Nígbà tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ pẹ̀lú nǹkan tí mo sọ, tó ta dẹ̀ rí pé humanity pẹ̀lú nǹkan tó bá sọ lásọ, ó tọ̀ sí wọn pẹ̀lú nǹkan táwọn náà wá sọ pé gbà táwọn fi lé ọkọ àwọn lẹ̀, ẹgbẹ́ tó láwọn fẹ́ wọ́n ní olórí àwọn alùsùn náà, olórí wọn dárúkọ kọ́ ló lórí làwọn bí wọ́n ní pé Kristẹni ló ràn àwọn lọ́wọ́.
Ó fóògùn fẹ́ wọn ni.
So náà àwọn náà wà ń wò ó pé ah,
Ó ti ṣẹ̀ṣẹ̀.
Ọlọ́run o, ah, Ọlọ́run o, Ọlọ́run mi ìdẹ̀ láì fi ẹ̀ máa sunkún.
Queen, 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 bá ń follow obìnrin yẹn, bá ń chase her up, èmi náà máa chase her up, get the number out fún mi gan.
Sẹ́rí bí wọ́n ti gbé Islam.
Ah, ṣé mo rántí orúkọ wọn báyìí?
Alimat.
Mímọ́, ah, ẹ̀gbọ́n MC, ẹ engage ìyá yẹn, ẹ engage àǹtí yẹn dáadáa.
Ẹ jẹ́ rántí ẹ ẹ ṣe nọ́mbà káwa náà lè káwa náà.
Ọbaṣọlá, Ọbaṣọlá, Ọ̀rúnmìlà máa dúró tì yín, Elédùmarè máa dúró tì yín, òkè òkè lẹ́ máa lọ pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Àmín.
Ojú òní tì yín.
Fún àwọn idiot tó ń ṣèpè lẹ́kọ̀ọ́ sí bíbá yìí ni.
Ẹ jẹ́ ká follow up àǹtí yẹn. Ẹ jọ, ẹ jẹ́ ká follow up wọn, ká lè bá wọn, ká lè ẹbí mọ̀ pọ́n sunkún, mọ̀ pọ́n wọ́n wúkọ́ ni.
Ẹ jẹ́ ká follow wọn o.
Nǹkan tí wọ́n rí yẹn, nǹkan tán rí yẹn, wọ́n expect ẹ̀.
Ẹ̀hẹ́n, ẹ get yẹ.
MC MC Lagos boy, mo kí yín o.
Allah èlò lẹ káàbọ̀ sọ.
Ní tí wọ́n rí yẹn, tí wọ́n sì nígbàgbọ́ nínú kinní yẹn tó wọ́n á expect pé àwọn lè máa bárù nǹkan báyẹn.
Ẹ kálẹ́ bàbá mi.
Wọ́n expect pé àwọn lè máa bá kinní yẹn níbẹ̀.
Ní Ọbaṣọlá ẹ̀ ṣòfò, kò ń ṣe gbogbo mùsùlùmí ìlú Nàìjíríà kan ló understand nǹkan tá à ń kà yìí. Tó bẹ̀ ṣe ń ka jáde fún wọn, apá wọn ń jábọ̀ ni, kò sáwọn àfa àwọn ò ní ka gbogbo eléyìí. Òṣì lọ́wọ́ máa ṣe káàkiri ìlú Ìlọrin, àwọn olòṣì.
Ah, Godfather ní àjà àwọn ìjọ.
Táàfà bá ka gbogbo wọn bá náà.
Mo ń bọ̀, Godfather ní àjà àwọn.
Táàfà bá wọ́n máa tún ṣe lẹ́kọ̀ọ́ kò
N tí wọ́n n tí wọ́n n tí wọ́n
Mo ń bọ̀, ẹjọ́, ẹjọ́ family, mo ń bọ̀, Godfather ní àjà àwọn.
Oníkàlùkù ń ka sára ni.
Ẹjọ́, mo ń bọ̀, ẹjọ́, mo ń bọ̀, Godfather, ẹ káalẹ́ sà.
Ẹ jọ, ẹ bá mi ní obìnrin yẹn lọ, ẹjọ́ Gbogbo obìnrin tó àmì ẹ lọ́ bá mi pè kù sílé mi, má jẹ́ kó lọ parẹ́ o, ẹjọ́ tó.
A ṣe kọ́kọ́ àwọn oníkọ́kọ́ follow wọn up ni pé kọ́ lè.
Ẹ bá mi lé lọ, ẹ bá mi lé lọ.
Ẹ kán lọ mẹ́sàn.
Wọ́n ní kẹ́ bá wa lé wọn lọ ẹjọ́ pé kọ́ lè pé kọ́ pé ẹ mọ̀ wọ́n expect kinní yẹn, ẹ mọ̀ tó láwọn náà.
Ó wà very very important, ẹjọ́. Ṣé kò yé yín?
Ẹjọ́ yìí tẹ́ wàá bí ẹ bá wa lọ sí DM wọn, kẹ́ bá wa rẹ̀ wọ́n lẹ́kùn. Èmi bọ́ ṣe ń rẹ̀yàn lẹ́kùn ní problem.
Ẹ bá mi rẹ̀ wọ́n lẹ́kọ̀ọ́, ẹjọ́. Ṣe rí nǹkan tẹ́ ń ṣe, òótọ́ wà bẹ́ẹ̀. Kò yẹ yín kọ́ ẹ pé wèrè ní gbogbo yìí, but iṣẹ́ gidi lẹ̀ ń ṣe. Lórí ibi tí wọ́n kà fún wọn, tí wọ́n gbọ́ rí nínú Quran, òun lẹ̀ lọ gbé jáde fún wọn. Ṣé kò yẹ yín? Sọ ìdí fún ẹ̀ pẹ̀lú gbogbo yìí. Ẹ bá rẹ tó wà báyìí, ẹ bá wa lé wọn mú. Kẹ̀lẹ́ tó fún wa pé kì í pẹ́ jíjẹ ẹ̀ ẹ́ ṣe nìkan tí wọ́n mọ̀ fún wọn ni. Ṣe pé ẹgbẹ́ àbá àkọ́wá sókè lẹ́ẹ̀kan tó lóun àfàṣẹ tí kò kà láàárọ̀ yìí tí ò lè kà kọ́kọ́ bẹ́ẹ̀. Ẹlòmíì kan lọ ń kírun.
Ah, Alimo ní MC, can you please call me? Ah, èmi ò lè pè ẹ báyìí Alimo, mo wà ń láìfù, ẹ jẹ́ bá mi pè ó ní pè òun.
Ẹ ẹ tí ẹ lè gbé wọn sókè, ẹ tún lè gbé wọn sókè ká tún engage wọn pẹ̀lú sùúrù, gbogbo nǹkan kó máa lọ bẹ́ẹ̀, I mean, like that.
Ẹ bá mi Àti Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí, ọ̀rẹ́ ní gbogbo wa. Ṣé kò yé yín? Ọ̀kẹ́ni kankan máa ba ẹsẹ̀ ẹlòmíì jẹ́. Kò yé yín? Àwọn kankan míì wà kan ti
Kó ló bọ̀wọ́ ẹ máa ń yá ọmọ àlè.
Àwọn kankan míì wà kan ti kọ sí àwọn òwe yẹn tí kò yé anybody. Ṣé kò yé yín? Ẹ jọ̀ọ́, ẹ ṣe fi yé wọn yìí, ẹ má fi yé wọn, but ẹ má jẹ́ ká sọ di ìjà. Olúwa ràn gbogbo wa lọ́wọ́ o.
Amisa.
Ẹ ṣé o.
Ẹ ṣe gan, godfather. Ẹ ah, mo lè wà so touch ṣá. Látàárọ̀ mi wà touch o, but I felt touched, but from the bottom of my heart I felt touched. Àmọ́ tí à ń gbọ́ yín, ẹ jẹ́ ká fọ̀rọ̀ tí ń gbé bọ́dì. Ẹ jọ a máa.